Kàyééfì, wọ́n jí alága ẹgbẹ́ PDP gbé sá lọ. Títí di àsìkò tá à ń kóròyìn yìí jọ, inú àhámọ́ àwọn ajínigbé ní alága ẹgbẹ́ òṣèlú Peoples Democratic Party (PDP) nípìnlẹ̀ Edo, Ọ̀gbẹ́ni Tony Aziegbemi wà. Ọjọ́ Etí Friday, ọjọ́ 15 oṣù kẹta ọdún 2024 yìí ní ọwọ́ àwọn jàǹdùkú ọ̀hún tẹ̀ ẹ́ lásìkò tó ń bọ̀ láti ibi ìpàdé pàtàkì kan tó lọ́ọ́ ṣe pẹ̀lú gómìnà ìpínlẹ̀ náà, Ọ̀gbẹ́ni Godwin Obaseki, èyí tó wáyé nílùú Benin. Ṣá o, iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà kò tí ì sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún, ṣùgbọ́n àwọn aláṣẹ ìjọba ìpínlẹ̀ náà ti fìdí ìṣẹ̀lẹ̀ ìjínigbé náà múlẹ̀ pé òótọ́ ni wọ́n jí alága ẹgbẹ́ PDP gbé sá lọ. Aláròye gbọ́ pé àwọn oníṣẹ́ ibi ọ̀hún kò tí ì pe mọ̀lẹ́bí ọkùnrin yìí láti sọ ohun tí wọ́n fẹ́ gbà kó tóó di pé wọ́n máa ju ọkùnrin náà sílẹ̀ láhàámọ́ wọn tó wà. Àtẹ̀jáde kan tí kọmíṣánná fún ètò ìròyìn nípìnlẹ̀ náà, Ọ̀gbẹ́ni Chris Nehikhare, fi síta lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún níbẹ̀ ló ti sọ pé àwọn aláṣẹ ìjọba ìpínlẹ̀ náà ti ń ṣiṣẹ́ takuntakun lábẹ́nú pẹ̀lú iléeṣẹ́ ọlọ́pàá láti gba alága ẹgbẹ́ PDP ọ̀hún sílẹ̀ láhàámọ́ àwọn ajínigbé. Ó ní lóòótọ́ ni àwọn jàǹdùkú kan tá a lè pè ní ajínigbé dènà de alága ẹgbẹ́ PDP ìpínlẹ̀ wa. Ibi ìpàdé pàtàkì kan tó wáyé láìpẹ́ yìí láàrin àwọn olóṣèlú ìpínlẹ̀ yìí àti gómìnà Obaseki ló ti ń bọ̀ kó tóó di pé wọ́n jí i gbé sá lọ. Ìwádìí tí ń lọ lábẹ́nú láti gba alága náà padà láyọ̀ àti àlàáfíà. À ń fi àsìkò yìí rọ àwọn aráàlú gbogbo pé bí wọ́n bá lóhun kan tó lè ràn wá lọ́wọ́ nípa ọ̀rọ̀ ọ̀hún, kí wọ́n tètè wá sọ fún wa ká lè tètè rí àwọn oníṣẹ́ ibi ọ̀hún mú. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.